That means in everything we do, we have time and season. Gbogbo nǹkan ló ní ìgbà tiẹ̀, ló ní àkókò tiẹ̀. Ìgbà ẹkún, ìgbà ẹ̀rín, ìgbà ìkórira, ìgbà ìfẹ́ràn, ìgbà kó wà lọ́wọ́ èèyàn, ìgbà kó má sówó, ìgbà àlàáfíà, ìgbà àìsàn, ìgbà ebi, ìgbà oúnjẹ, ìgbà ọ̀pọ̀, ìgbà ọ̀wọ́n, ìgbà ọ̀rẹ́, ìgbà ọ̀tá. Gbogbo nǹkan ló ní ìgbà. Ìyẹn ni mo ṣe máa advice àwọn èèyàn pé tó bá ní ìgbà, lo ìgbà ẹ̀ dáadáa. Ọjọ́ tí mo pàdé ẹni tán kúnlẹ̀ kí mi, ibi oúnjẹ láti pàdé. Mo lọ ra oúnjẹ fọ́mọ. Àwọn náà dẹ̀ kí mi, adẹ̀ ọ̀ gara wa. Mi mọ̀ pé ọjọ́ tí máa rí wọn last nìyẹn. Ìgbà kan nìyẹn. Are you paying attention now? Now, Bible tí mo wá kà yìí, ó pín sọ́nà mẹ́ta. Number one, peace and trust. When you understand this, wait.
I will come up with because I encounter with her and you know that you had an encounter before as one and one, and my life turning one way or the other, and you know that that was but you know personal life put your hand together to the glory of God.
Kò lè wá mi délé o, ọ̀rẹ́ tí mo ní kò lè délé o, gbogbo ìwé tí mo rí kà wọn ò lè gbé mi délé o, máa jẹ́ kùnà. Bàbá mú mi délé òkùnà. Bàbá sẹ́ mú mi délé o. Ayé lọ́jà, ọ̀run nílé, mú mi délé o. Ayé lọ́jà, ọ̀run nílé.
Mo ti wá lẹ́ẹ̀kan, mo rí pẹ̀ntọ́.
Not a God that could have saved her. But because there is a God that wrote her story and knew when the story had to end. And so, as I do this tribute in honor of the life that Allwell lived, and also I'm charging myself and everyone to remember what the Bible says. The Bible says, "Lord, teach us to number our days so that we will apply our"
Taking eight people in a line. Eight people, eight, eight. Eight, eight. Yeah? No, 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 we won't. We have the police van.
3, 4, 8, right?
Yes, eight.
1, 2, 3, 4,
Yes, we are taking a ring. So eight in a line, eight in a line. We have the police, we have the LASTMA directing us.
The brother will lead us first. Father first.
Allow them to pass, please, for now, please. Camera guys, allow them, allow them. There you go.
Ìgbà tó bá ń tẹ́ wa lọ́rùn máa ń sọ̀rọ̀ ẹ̀ bí ó sì tẹ́ wa.
A wà ní Ìkẹjà ní ìlú ìpínlẹ̀ Èkó, níbi tí a ti wà níbi tó ti ń ṣe àdúrà àti títan àbẹ́lẹ̀ fún gbajúmọ̀ òṣèré ìyún Allwell Adémọ́lá, ẹni tó di olóògbé láìpẹ́ yìí. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré àwọn ni wọ́n ti péjú sí LTV8 ní ìpínlẹ̀ Èkó láti bu ọlá àkẹyìn fún olóògbé tó jáde láyé. Bẹ́ẹ̀ bá gbàgbé, bí ọ̀sẹ̀ díẹ̀ ká tó parí ọdún 2025 ni arábìnrin Allwell tó jẹ́ gbajúmọ̀ òṣèré dágbére fáyé.
Movement, movement. Movement.
Now we can move.
All right, let's go, let's go.
Ẹ dúró, hold on. Hold on, hold on. Let's hold on.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. This might block everybody. Please, can we bring the other banner forward? That banner forward. This is too long. Yes, it's at the back. Please, bring that banner. Bring that banner.
This one is too very wide. So let's go with this one.
Tó fún àǹfààní àwọn tí wọ́n ń ṣe ń darapọ̀ mọ́ wa, ìkànnì ABC News Yorùbá lè wà níbi tí a ti wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń ṣe àdúrà ìkẹyìn fún arábìnrin Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé lọ́dún tó kọjá.
The police guys will follow them, then we will follow. So hold on. Let's secure them. Let's move. Let's move now.
All media people, take it front, please.
Media, go forward. Go forward. Before the car. Media, go forward before the car.
Media, go forward. Your wahala come plenty pass. Forward march.
Tó fún àǹfààní àwọn tí wọ́n ń ṣe ń darapọ̀ mọ́ wa, ìkànnì ABC News Yorùbá lè wà níbi tí a ti wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń ṣe àdúrà ìkẹyìn fún arábìnrin Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé lọ́dún tó kọjá.
The police guys will follow them, then we will follow. So hold on. Let's secure them. Let's move. Let's move now.
All media people, take it front, please.
Media, go forward. Go forward. Before the car. Media, go forward before the car.
Media, go forward. Your wahala come plenty pass. Forward march.
Where is Dr. Joe? Hold on, sorry. Where is Dr. Joe? He's talking, I think. Where is Dr. Joe?
Ṣé location wọn lọ? Ṣé TV wọ́n wà? Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Níbo ló lọ? Níbo ló rè? Ṣé location wọn lọ? Ṣé TV ló wà? Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Níbo ló lọ? Níbo ló rè? Ṣé location ló wà? Ṣé TV ló wà? Ọ̀wẹ́ làwádà. Ọ̀wẹ́ làwádà. Remember, remember, remember. Remember, remember, remember. Remember, remember, remember. Remember, Allwell Ademola. Remember, remember, remember. Remember commitment o. Remember, remember, remember. Remember, don't get o. When I remember Allwell, I remember commitment. Water run away with time. Water run away.
Media guys, I don't like this. Oh yeah? I don't like this. I don't like this.
Mo fẹ́ gbọ́dọ̀ Ìyábọ̀ Òjó lẹ́yìn.
Sọ fún nǹkan tó fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá la wà níbi tàtà níbi tó ti ń ṣe kándù, wọ́n ti ń tan kándù, wọ́n ti ń tan àbẹ́là fún gbajúmọ̀ òṣèré ìyẹn Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé lọ́dún tó kọjá. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré ni wọ́n péjú sí Ìkẹjà ní LTV láti bu ọlá ìkẹyìn fún olóògbé. Ọlá òde ìní ni wọ́n gbé olóògbé wọ káàlẹ̀ tí wọ́n sì ṣe àdúrà ìkẹyìn fún olóògbé náà. Kí Olúwa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Watch, oh, watch, guys. Guys, watch, oh.
Ẹ máa jà dáadáa ń dúró ni.
Láti LTV, ìyẹn iléeṣẹ́ tẹlifíṣàn tó wà ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Ìkẹjà ní ìlú láti máa ṣe ìdárò oníṣẹ́
Ẹgbẹ́ náà mo ti rí ẹ tẹ́lẹ̀ yìí.
Ayé o, ayé o, ayé o, ayé o.
Ayé o, ayé.
Ó yá, ẹ jẹ́ á lọ o.
Oya, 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 oya.
Sọ fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì Business Yorùbá ní ẹwà tí a ti wà ní ìlú Èkó ní agbègbè LTV níkẹjà, níbi tí wọ́n ti bu ọlá ìkẹyìn fún gbajúmọ̀ òṣèré ní Allwell Adémọ́lá tí ogunlógbè lọ́dún tó kọjá. Ọ̀pọ̀ àwọn àgbà òṣèré, àwọn akẹgbẹ́, mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àtòjúlùmọ̀ náà péjú sí ibi ìṣe candle night yìí láti bu ọlá fún Allwell Adémọ́lá tó dolóògbé.
No, ó dàbọ̀ ṣe convert or something.
Kí Ọlọ́run bá wa tẹ́ olóògbé sí afẹ́fẹ́ rere.
Ẹ má máa gbé sórí ẹ̀, ẹ má gbé sórí ẹ̀. Wọ́n kàn gbé sórí ẹ̀ ni.
Olúwa lolùṣọ́-àgùntàn iná mi.
Ṣó máa dúró ṣá?
Iná wa
Ṣó máa dúró ṣá? Jẹ́ ti rí báyìí, ẹ ti rí báyìí.
Ẹniọlá.
Ọjà oníwà ẹtì ẹgbẹ́ oníwọ́ mi wọ́n lọ.
Olóyè olóyè.
Wàhálà wà nìkan lóde.
Daddy sir. Ẹ ra sà láti kọ́ ní BBC News Yorùbá. Bẹ́ẹ̀ ni sà, láti BBC Yorùbá. Kí lẹ́yìn sọ nípa Allwell sà àti.
Àdúgbò àjọyọ̀ là ń ṣe báyìí, àsùnkún mọ́, àṣọ̀fọ̀ mọ́, àjọyọ̀ là ń ṣe báyìí nítorí pé she lived a good life. Tí ò bá gbé ilé ayé ṣe rere ni àdéhùn báyìí tó inú wa dùn, àjọyọ̀ là ń ṣe báyìí, kò sẹ́kún mọ́ láàrin wa.
Daddy, bá mi sọ̀rọ̀ díẹ̀ sà, kí lẹ́yìn sọ nípa Allwell sà?
Èèyàn dáadáa ni o. Ó wà ní ṣe very disciplined, very hard working, very creative, and very resourceful person. Ọlọ́run bá forí sí, Ọlọ́run bá forí kẹ́.
Àmín sà. Àmín sà, ẹ ṣé gan ni sà. Ọba wa láti BBC News Yorùbá ni sà, bá mi sọ̀rọ̀ díẹ̀ nípa Allwell sà. Mo mọ̀ pé ó dùn ìbọn ẹ̀kọ́ bá mi sọ ní ṣókí sà.
Èèyàn dáadáa ni.
Ẹ ṣé gan sà.
I see you beside my oga, this is my oga. See you. Colour the same.
Tọ́, ìkànnì BBC News Yorùbá ní ẹwà ibi tí a ti wà ní agbègbè LTV nípìnlẹ̀ Èkó, ibi tí wọ́n ti ń tan kándù ìkẹyìn fún gbajúmọ̀ òṣèré tíátà Allwell Adémọ́lá. Ọ̀pọ̀ àwọn òṣèré tíátà ọ̀hún ti lójú fún wọn yìí tí wọ́n kọ̀wọ́ yìí pẹ̀lú àwọn mọ̀lẹ́bí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ Allwell Adémọ́lá láti ṣe àdúrà ìkẹyìn, títan àbẹ́là fún olóògbé.
Arúlébá. Kábíyèsí dáre.
Kábíyèsí o. Kábíyèsí o.
Arúlébá. Happy New Year. Arúlébá.
Ẹ rà sà, láti ìkànnì BBC News Yorùbá ní sà, kí lẹ́lẹ́ bá mi sọ nípa Allwell sà ní ṣókí?
Èèyàn dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ kó èèyàn mọ́ra. Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn, kó ṣe kú nísìnyí fún wọn.
Ẹ ṣé gan ni sà. Tọ́ ẹ ṣì wà ní ìkànnì BBC News Yorùbá, ibi tí a ti wà ní LTV nípìnlẹ̀ Èkó, níbi tí ọ̀pọ̀ àwọn àgbà òṣèré Darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí olóògbé Allwell Adémọ́lá láti bu ọlá ìkẹyìn fún. Ọ̀la òde yìí ni wọ́n gbé gbajúmọ̀ òṣèré náà wọ káà lọ, tí wọ́n sì ní pé tọ́ ó dìgbà ó ṣe.
Go, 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 let's step up. Go. Don't follow, don't follow, don't follow. Hello. Hello.
They are still going, though.
Okay, they are still going.
Yeah, they still going again. Come back. Okay.
Hey, hold on, hold on. Everybody, hold on. Put on your candle here. We are going to LTVA first. Candle here, we are going to LTVA.
Ẹ drop Candle sílẹ̀ ń bẹ̀ yẹn.
Èmi ti filẹ̀.
Drop your candle there.
Sà, láti ìkànnì BBC News Yorùbá, bá mi sọ̀rọ̀ díẹ̀ nípa Allwell, sà.
She's an amazing person. She's a great soul. And I miss her. I love her.
Ẹ ṣeun, olùkọ́ ẹ̀kọ́ sà. Fún àǹfààní ẹ̀ tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì BBC News Yorùbá làwà nípa tí wà níbi tí wọ́n ti ń bu ọlá ìkẹyìn fún gbajúmọ̀ òṣèré tíátà ìlú Allwell Adémọ́lá, ẹni tó dágbére fáyé ní ọdún tó kọjá. Ọ̀pọ̀ àgbà òṣèré ni wọ́n kojú síbí láti bu ọlá fún akẹgbẹ́ wọn, tí wọ́n sì darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí tí ọ̀rẹ́ olójúmọ̀ olóògbé. Ọlá òde yìí ni wọ́n tẹ olóògbé sí káàrí tí wọ́n sì ṣe àdúrà ìkẹyìn.